How excellent is your name, O Lord. How excellent is your name, O Lord. How excellent is your name. How beautiful is your name. How wonderful is your name, O Lord. Daddy Lord, how wonderful is your name. How excellent is your name. How beautiful is your name, O Lord. How wonderful is your name, O Lord. How wonderful is your name, O Lord. How wonderful is your name. How beautiful is your name. How excellent is your name, O Lord. How powerful is your name, O Lord. How beautiful is your name, O Lord. How beautiful is your name. How beautiful is your name. How beautiful is your name, oh Lord. Daddy Lord, how beautiful is your name. How beautiful is your name. How beautiful is your name, oh Lord. Bàbá, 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 ẹ ṣé o, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ o bàbá, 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 bàbá o bàbá, ẹ ṣé o, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ o bàbá lórí ayé wa o bàbá. Ẹ ṣé o bàbá o.
Bàbá.
Ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ o bàbá lórí ilé wa o bàbá. Ẹ ṣé o
O Bàbá.
Ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ o bàbá. His name is higher than
Many other His name
is Jesus. His name is Lord.
His name is, yeah.
Any other name. His name is Jesus. His name is Lord. His name is higher than
Any other name.
His name is Jesus. His name is Lord. His name is higher.
Than any
Other name. His name
name is Jesus. His name is Lord.
is Lord. Is Lord. He has risen from the dead. He is Lord. Every nation bow, every tongue confess that Jesus Christ is the Lord.
Baba,
Ta ló lágbára o? Jésù.
Ó Jésù ló lágbára àtògo.
Nínú ayé wa o, Jésù ló lágbára.
Lágbára ọba títí láé.
Ta ló ní ìṣẹ́gun o? Jésù ló ní ìṣẹ́gun
Ló ní ṣẹ́gun àtògo.
Nínú ayé wa o, Jésù ló ní ìṣẹ́gun.
Agbára ọba títí láé.
Ta ló ní dáǹdè o? Jésù ló ní dáǹdè àtògo. Nínú ayé wa o, Jésù ló ní dáǹdè.
Ọba títí láé.
Ayérayé Ọlọ́run májẹ̀mú, ọba tó ní gbogbo ògo, ọba tó ní gbogbo agbára, ọba tó ti wà káyé tó wà, ọba tá à ń ké pè ní everywhere, tẹ́ ń dá wa lóhùn, tẹ́ ń gbé agbára wọ̀ wá. Agbára yín ló jẹ́ ká máa yàn, agbára yín ló jẹ́ ká máa fi èṣù ṣakọ, agbára yín ló jẹ́ ká máa borí ọ̀tá. Títóbi náà àwọn ọ̀run ó ṣe. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa wa gbà yín wa, torí pé kò sí ẹlòmíràn tó dàbí ẹ̀yin Ọlọ́run.
Amen.
Ògo, ọlá, ìyìn ó yẹ orúkọ yín títí láwọn máa títí láwọn máa gbé yín ga.
Yes, Lord. Yes, Lord.
Ọlọ́run májẹ̀mú, a fẹ́ rí yín o, jẹ́ ká rí yín.
Amen.
Ẹ̀ṣẹ̀ nínú ayé wa lè já rí yín.
Amen.
Olúwa, ẹ sọ wá di mímọ́. Àwọn tó yẹ láti gba agbára Ọlọ́run, Olúwa, ẹ lọ mú wọn wá.
Amen.
Bá ṣe ń gba agbára yìí, Olúwa, mú wa borí ọ̀tá.
Amen.
Agbára láti ṣẹ́gun àwọn alágbára òkùnkùn, Olúwa, ẹ gbé wọ̀ wá.
Amen.
Dáná ayé wa, dáná agbára sínú ayé wa, dáná agbára láti borí agbára tó fẹ́ díre wa lọ́wọ́ lóṣù yìí.
Amen. Amen. Amen.
Iná agbára náà, Olúwa, ẹ dá sínú ayé wa ká lè máa gbogbo ẹ̀yin ẹ̀mí tó pè láàrin wa, ẹ wọnú ìdáyéráyé.
Amen. Amen. Amen.
Ògo ni fún yín.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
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 Amen. In Jesus' name. Fire.
Jesus' name.
Praise God.
Hallelujah.
Sister Funke,
Ma.
ẹ máa admit àwọn èèyàn táwọn èèyàn bá ti ń wọlé. Ẹ bá ti rí blue yẹn, ẹ máa admit àwọn èèyàn sínú ilé. It is well with you. Praise the living Jesus. The Lord is good.
Hallelujah.
Nǹkan tá nílò ní wákàtí ẹjá lọ síwájú Ọlọ́run.
All the time.
Mo máa ń láìka kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tá a bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe lánàá, ó máa ń happy láti ṣe kí ni o, láti tẹ̀síwájú, torí pé nínú ìyẹn ló ti máa ń sọ̀kalẹ̀ sáàárín wa. Bàtà tí mo secret yẹn, ẹ jẹ́ ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹnìkọ̀ọ̀kan pé Olúwa, mo gbé yín ga pé agbára yín ló gbé mi ró. Tó bá jẹ́ agbára Ọlọ́run, èṣù á ti borí wa. Kò sí agbára kan tó lè dáàbò bo èèyàn gbogbo ayé àfi agbára Ọlọ́run alààyè. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ alágbára yẹn pé Olúwa, mo yìn ọ́ lógo pé agbára yín tó gbé mi ró tọmọtọmọ, tilétilé mi, tó jẹ́ kọ́ta kó rí mi mú. Ó yá, àdúrà ọpẹ́ lórúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo gbé yín ga pé agbára yín tó gbé mi ró tọmọtọmọ, tilétilé mi, bí kò ṣe ẹ̀yin Ọlọ́run, kí ni kí sẹ́ẹ̀lì mi kó máa wí? Mo gbé yín ga orúkọ torí pé kò sí agbára tó dàbí agbára ẹ̀yin Ọlọ́run. Mo mọ rírì agbára yín, mo mọ títóbi yín, mo mọ iṣẹ́ àrà àti ìyanu ṣe nínú ayé mi.
Oyin fọlá yín gbọ́ ọpẹ́ wa.
Mo dúpẹ́ fún agbára yìí tó ń gbé mi ró tọmọtọmọ, tilétilé mi. Gbogbo ìlàkàkà ọ̀tá, agbára yìí ni ò jẹ́ ń borí mi. Bí ọ̀tá yẹn fẹ́ borí, agbára yìí ni ò fàyè gbà wọ́n. Gbogbo bọ́tà ṣe plan ló tó ẹ̀ jẹ́ kí agbára yín kó ṣe kí ni o, kó rí mi mú tọmọtọmọ, tilétilé yín, àmúyín tilétilé mi. Mo gbé yín ga o fún agbára tó ń ṣe agbára lórí òkè yìí. Mo gbé yín ga fún iṣẹ́ agbára, fún agbára yín tó ń dáàbò bò wá tọmọtọmọ, tọkọtọkọ lórí òkè yìí.
Mighty God upon the children, we worship you. Mighty God, we exalt you. We thank you, Lord.
Mo dúpẹ́ fún iṣẹ́ agbára tó ń ṣe agbára nínú ìdílé kọ̀ọ̀kan, lórí business kọ̀ọ̀kan, lórí ìdílé kọ̀ọ̀kan.
We thank you, Lord. There is no one like you. You are worthy,
Mo ṣáà ń rí ẹ̀yìn Ọlọ́run. Mo ṣáà ń rí wa.
Jesus, for all that you have done.
Kò sẹ́ni tó dàbí ẹ̀yìn Ọlọ́run.
It is your doing the marvelous in our sight.
Mo yìn ín o torí pé ẹ ti sọ̀kalẹ̀ sáàrin wa. Mo gbé yín ga pé ó ti náwó agbára ọ̀tún sínú ayé wa ní wákàtí. Títóbi náà àwọn ọ̀run, Ọlọ́run ọ̀run, Olúwa àwọn olúwa, ọba àwọn ọba, ọba tí kò yí padà.
You are worthy to be praised. You are worthy to be You are worthy to be praised.
Ọlá, ìyìn yẹ orúkọ yín. Títí láwọn máa yàn, títí láwọn máa gbé yín ga.
You are
Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
A wá lọ síwájú Ọlọ́run ní wákàtí. A lọ síwájú Ọlọ́run ní wákàtí, a wá sọ fún Ọlọ́run. A wá sọ fún Ọlọ́run pé kọ́lọ́run kó ṣe fún rẹ̀, kó wá dáríjì wá, torí ẹni tó bá jẹ́ mímọ́ ló lè rí agbára mímọ́ gbà. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Ọlọ́run ọ̀run ò, nínú àánú rẹ̀, ó yá wọ̀ wá ní. Olúwa, dáríjì wá, wá tọkàn tara. Gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé wa, Olúwa, ṣe kí ni ó dáríjì, sọ wá di mímọ́, rọ̀jò rọ̀jò ẹ̀jẹ̀ àánú rẹ̀ lé wa lórí. Jẹ́ kí àánú rẹ̀ kó fọhùn nínú ayé wa ká lè rí agbára mímọ́ gbà. Ó yẹ ẹ jẹ́ á béèrè fún àánú yìí ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Olúwa, ẹ dáríjì wá, wẹ̀ wá tọkàn tara, sọ wá di mímọ́, sọ èmi àtàwọn ọmọ mi di mímọ́. Mo fẹ́ gba agbára mímọ́, láì jẹ́ pé mo jẹ́ mímọ́ mi ò lè rí gbà. Sọ mí di pípé, sọ mí di mímọ́, fi ẹ̀jẹ̀ rẹ fọ̀ mí mọ́. Jẹ́ kí ẹ̀jẹ̀ àánú rẹ kó máa ṣàn nínú ayé, kó máa ṣàn nínú ayé àmọ́ mi. Jẹ́ kí ẹ̀jẹ̀ àánú rẹ kó gbé mi ró.
Jẹ́ kí ẹ̀jẹ̀ àánú rẹ kó dì mí mú. Ẹ̀jẹ̀ àánú rẹ ni mò ń béèrè máa ṣàn nínú ayé mi. Ògo ni forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. A fẹ́ béèrè fún agbára Ọlọ́run. Ẹ jẹ́ á wo nínú ìwé mímọ́. Ẹ jẹ́ á wo Psalm 18. Ká wo 31 to 39. Ẹni tó bá rí kó wá mi kà, mo fẹ́ wo, ká wo iṣẹ́ tí agbára Ọlọ́run ta fẹ́ béèrè, iṣẹ́ tó fẹ́ ṣe nínú ayé wa. Ẹ jẹ́ á wo Psalm 18. 8, 31 to 39. Ẹni tó bá rí kó bá mi yọra ẹ̀ kúrò nínú mọ́tì kó kà. Praise the living Jesus. Psalm 18 sọ fún wa níbẹ̀ láti 31 yẹn. Ó ní bó ṣe ti Ọlọ́run ni ọ̀nà Ọlọ́run pé, agbára Ọlọ́run pé, ìfẹ́ Ọlọ́run pé. Ó ní bó ṣe ti Ọlọ́run ni, ó ní ọ̀nà rẹ̀ pé, ó láti ti rídìí ọ̀rọ̀ Olúwa. Òun ni asà fún gbogbo àwọn tó ṣe kí ni ó tó gbẹ́kẹ̀lé. Òun ní agbára gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé. Òun ní ààbò ní gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé. Ó wá sọ fún wa ní ìjọba 32 yẹn, ó ní Olúwa ló fi agbára dì wá mú ní àmùrè. Nǹkan tá a fẹ́ bèèrè nìyẹn. Tí Ọlọ́run bá fi agbára dì wá lámùrè, agbára tá a fẹ́ bèèrè, Olúwa fi agbára dì mí lámùrè tọmọtọmọ tilétilé mi. Tí Ọlọ́run bá fi agbára dì wá lámùrè, kò sí agbára tó lè di ayọ̀ wa lọ́wọ́. Kò sí agbára tó lè rí wa mú. Kò sí agbára tó lè dìre wa lọ́wọ́. Kò sí alágbára tó lè dí àánú wa lọ́wọ́. Torí pé bí ọ̀tá ṣe ń dìde, bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe kí ni o, á máa dá ogun wọn padà lé wọn lórí lẹ́sẹ̀kẹsẹ̀. Agbára Ọlọ́run, a máa sọ fún Ọlọ́run alágbára, fi agbára dì mí lámùrè. Àdúrà tá a fẹ́ gbà nìyẹn. Tí Ọlọ́run bá fi agbára dì wá lámùrè, ó máa ṣe kí ni o, ó máa mú ọ̀nà wa pẹ́. Kò ní sí ìjákulẹ̀ nínú gbogbo ohun tá a bá dá lé. Ọ̀nà wa máa pẹ́. Ohunkóhun tá a dá lé máa yọrí sí rere. Ọ̀tá ò lè dúró sọ́nà ṣeré wa. Òkùnkùn ò lè sọ pé ńbo la fẹ́ gbà. Tí Ọlọ́run bá fi agbára dì wá lámùrè, a máa sọ fún Ọlọ́run, tí Ọlọ́run bá fi agbára dì wá lámùrè, kò sí agbára kan tó lè dá dúró sójú kan. Gbogbo ohun tá a bá dá lé wa máa yọrí sí rere ni. A máa gbàdúrà, Olúwa fi ọwọ́ agbára dì mí lámùrè. Àdúrà tá a fẹ́ gbà nìyẹn. Fi ọwọ́ agbára dì mí lámùrè. Ó ń sọ, ń tẹ̀síwájú. Tí Ọlọ́run bá fi ọwọ́ agbára dì wá lámùrè, gbogbo àwọn ibi tá a ti ń retí ayọ̀ nínú oṣù yìí, ó máa máa tẹ̀ wá lọ́wọ́ pẹ̀lú ọwọ́ àánú. Ó ní òun ó kọ ọwọ́ wa ní kíni, ó ní tọ́lọ̀ bá di ẹ tó bá fi agbára dì wá lámùrè, Olúwa ṣe ẹsà bí ẹsà àgbọ̀nrín. Olúwa máa ṣe ẹsà bí ẹsà àgbọ̀nrín, ibikíbi tá a bá tẹ àtẹ̀gbé ní. Kò sí ohun ìjà kan náà tó ṣe sílẹ̀ fún wa, tá a bá tẹ̀ ó máa bàjẹ́, kò lè ṣiṣẹ́ lórí ayé wa. Olúwa máa kọ́ ẹsẹ̀ wa, Olúwa máa ṣe kí ni o, òun á ṣe ẹsà bí ẹsà àgbọ̀nrín. Tó yẹ pé ohunkóhun tá a bá ti tẹ̀, àtẹ̀ ó ṣe kí ni o, ó dá aláìlágbára pé ó fi kan sílẹ̀, èèyàn tẹ̀, ó ṣiṣẹ́ náà ẹsẹ̀ láéláé. Ẹni tọ́lọ́run bá fi agbára dì lámùrè, iṣẹ́ àti ohunkóhun tá a bá tẹ̀ àtẹ̀gbé ni kò lè ṣiṣẹ́ kankan nínú ayé wa. Ẹni tọ́lọ́run bá fi ẹsẹ̀ tó bá ṣe kí ni, Olúwa ti ṣe kí ni o, Olúwa di ẹsẹ̀, Olúwa ṣẹ̀ṣẹ̀ bí ẹsẹ̀ àgbọ̀nrín, á sì gbé wa ka ibi gíga. Yes. Ẹni tí Ọlọ́run bá fi agbára dì lámùrè ló máa ń débi gíga, tó sàgbára tó lè ní kó má kò sáyè láti gòkè. No. Ẹni tí Ọlọ́run bá fi ẹsẹ̀ dì lámùrè, fi agbára dì lámùrè, níbi tí àwọn ẹgbẹ́ ò lè dé, ó máa débẹ̀, ó máa kọjá ibẹ̀. Irú àwọn tọ́lọ́run bá fi agbára dì lámùrè, ó máa ń ṣe àṣeyọrí. Tó náà la ṣe fẹ́ béèrè fún agbára yẹn. Olúwa fi agbára dì mí lámùrè. Ẹni tọ́lọ́run bá fi agbára dì lámùrè, ọfà tó bá wá, ó máa padà sí tó ti ń bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Agbára má darí kan ni, má darí kan Ọlọ́run. Ẹni tọ́lọ́run bá fi, tó bá ṣe kí ni, tó bá fi agbára dì lámùrè, gbogbo ọfà tó bá wá, ó máa padà sí tó ti ń bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Torí wọ́n máa pé àwọn ti ṣìṣe. Ogun yẹn máa padà lé wọn lórí lẹ́sẹ̀kẹsẹ̀. Tó náà fẹ́ béèrè, kò sẹ́ni tó ń dí ẹni tọ́lọ́run bá dì lámùrè, Kò sẹ́ni tó di lọ́wọ́ láti débi gíga. Ibi gíga tó ń rò pé kò ní dé, á ti ju bẹ́ẹ̀ lọ, á ti máa pàṣẹ lórí ọ̀tá wa lórí. Ẹni tó lọ́n bá fi agbára dì lámùrè, ó máa ń pàṣẹ sórí ọ̀tá àwọn ọ̀tá ẹ̀ ni. Ó máa ń pàṣẹ lórí ọ̀tá ni. Tó náà agbára la fẹ́ béèrè ní wákàtí, a máa béèrè bí àlàyé ọkàn. A máa béèrè bí àlàyé ọkàn. Màsíríkà oríkà santa kọ́ríkà ṣímà. Mísíríkà oríkà símà. Ẹni tó lọ́n bá fi agbára dì lámùrè, àánú máa ń ṣe kí ni ó máa ń fọhùn. Ẹgbẹ́ kan tó ti sọ níbẹ̀ yẹn, a wà ní Psalm 18, àtàṣẹ join Psalm 18 láti 31. Olúwa ti kí ni ó ní tọ́lọ̀ bá fagbára dì lámùrè, á kọ́ ọwọ́ rẹ̀ ní ogun jíjà. Á kọ́ wa ní ogun jíjà. Wàhálà là lóru, wà máa ẹnìkan fẹ́ bá ẹ jà. Olúwa máa kọ́ ẹ ní ogun jíjà. Ó lè jẹ́ idà ló máa fi sí ẹ lọ́wọ́, ló máa fi gún. Ó lè jẹ́ idà ló máa fi sí ẹ lọ́wọ́, ló máa fi gún. Ó lè jẹ́ ìbọn ló máa fi sí ẹ lọ́wọ́, ló máa fi pa. Sọlọ ẹni tó lọ bá dì lámùrè, màkàóríkà síríkà oríkà santa kọ́ríkà ṣímà. Ó máa kọ́ wa ní ogun jíjà. Bí ọkùnrin òkùnkùn olówó fẹ́ bá ẹ̀sùn lójú oorun, tọ́lọ́ bá kọ́ ẹ ní ìjìnlẹ̀ tó kọ́ ẹ ní ogun jíjà. Idà ló kọ́ lọ, ó kò máa rí idà ẹ lọ́wọ́ ẹ, ó lè jẹ́ ìbọn àdá, ó lè jẹ́ ìbọn, ó lè jẹ́ iná ló kọ́ máa dà lé lórí lẹ́sẹ̀kẹsẹ̀, ó máa dùn òun ọ̀tọ̀ nílé débi tó wà ní. Ẹni tọ́lọ́ bá kọ́ ní tó bá kọ́ lógun jíjà, òun la ṣe fẹ́ máa gbàdúrà tó fẹ́ gbà ní wákàtí ní pé gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún ẹ bá ṣe wà ní sáwọn ẹ̀dẹ̀ Psalm 18 láwà láti 31 to 39 pé kọ́lọ́run kó ṣe kí ni o, kó fi agbára dì wá lámùrè. Ẹni tọ́lọ́run bá dì lámùrè, ó máa kọ́ wa ní ogun jíjà. Àwọn tó jẹ́ ọ̀tá wa, àwọn fúnra náà máa máa sá fún wa. Wọ́n máa máa sá fún wa ní. Ó tó bẹ́ẹ̀ gẹ́ tí apá máa fa ọ̀run idẹ. Ẹni tó lọ bá dì lámùrè, apá ẹ̀ máa fa idẹ, gbogbo idẹ òkùnkùn, gbogbo agbára òkùnkùn, ó máa máa fà wọ́n ya ni. Kìnìún ni ó máa fà wọ́n ya ni. Tọ́lọ́run bá fi agbára dì wá lámùrè, kò sí agbára kan tó lè borí wa. Agbára tó ń da agbára, òun láti máa béèrè pé Olúwa fi agbára dì mí lámùrè. Àpótá ò lè lágbára lórí ẹ̀. Some prayer line rí, mo lọ sí new site wa ńgbà yẹn. Ó ń kọ́yìn kọ́ new site yẹn. Mo ṣe wọbẹ̀ ní Nàìjíríà, mo ṣe wọbẹ̀. Mo ilé kan wà ní ẹ̀gbẹ́ ibẹ̀, ibẹ̀ mo wá dúró sí tán ti kan ilé yẹn, ó ń gbé bẹ̀. Àṣé mi mọ̀ pé babaláwo kan ń gbénu ilé yẹn. Wọ́n wá ń wàásù fáwọn èèyàn tó wà níbẹ̀. Gbàdúrà gẹ́tò wá já ọmọ sáìdì ọ̀dọ̀ wa gan. Wọ́n wàásù Jésù fún wọn. Mo ṣe wàásù Jésù fún wọn. Wọ́n kàn gba Jésù, wọ́n sọ fún wọn yín pé mo ní wò tẹ́ bá ní Jésù. Mo ní kò sí àpèta kan tó lè ràn yín. Mo ń torí pé agbára Ọlọ́run yẹn máa dì í lámùrè. Ẹ ó máa mọ̀ pé agbára kan ju agbára lọ. Mo ṣáà ṣe lídìí wọn, mo pray fún wọn, lèmi lọ sílé. Nígbà tó máa di àárọ̀ ọjọ́ lóru ọjọ́ ẹ̀ gangan, èmi kàn gbọ́ ìbọn. Àṣé mi tọ́ ẹ pé èmi náà yìnbọn fún. Èmi rò pé àwọn ọlọ́dẹ àdúgbò náà yìnbọn fún. Mo gbọ́ ìbọn yẹn, mo jí, mo ti yí pa, mo ti yẹsẹ̀ mú làwọn lè tí wá sádùúgbò lónìí. Ẹgbẹ́ àmọ́dé láti fi ṣe ń jọ́ kejì, mo kọ́ béèrè lọ́wọ́ àwọn tẹ́nàntì ìtajọ́ mi, mo ní ọ ṣé o lè wá sádùúgbò yìí ní òní ni tó ń yìnbọn fún? Ìyá ní àwọn ọmọ gbúròó ìbọn. Mo ti béèrè lọ́wọ́ àwọn ẹlòmíràn náà, ìyẹn náà ti sọ the same thing. Ah ah. Ìwẹ̀ mo wá wọnú dé tí mo ṣílẹ̀kùn, lẹ́mi Ọlọ́run ṣe sọ fún mi pé ṣé mo rò pé ìbọn tó ń yan àwọn èèyàn náà yìnbọn fún? Pé mi náà yìnbọn fún lójú oorun pàdé ìwàásù tí mo wàásù lánàá. Òun ni babaláwo wà nílé tí mò ń gbé yẹn, tí mo ti lọ wàásù, òun ló yìnbọn, ló yìnbọn àpèta. Ṣùgbọ́n kí ló mú mi borí ogun àpèta yẹn? Because agbára Ọlọ́run dì mí lámùrè. A nílò agbára tó máa dì wá lámùrè. Tí agbára Ọlọ́run bá dì wá lámùrè, kò sí àpèta kan, kò sí agbáláwo kan, kò sí iṣẹ́ oníṣègùn kan tó lè ràn wá, torí pé agbára Ọlọ́run ju agbára wọn lọ. Èmi ò tí gbẹ, ó ní èmi ò tẹ̀ pé babaláwo wà mẹ́gbà tí wọ́n padà lọ ní following 2 weeks, wọ́n ń béèrè pé ṣé babaláwo ń bẹ nínú ilé yín ni? Wọ́n wá ní babaláwo kan wà ń bẹ. Mo ní ẹ̀ mo ló ṣìṣe. Kò pẹ́ náà ló kẹ́rù kúrò níbẹ̀ yẹn. Nítorí gbà tó máa padà lọ, kò sí bẹ́ẹ̀ mọ́.
A nílò agbára. Agbára ta fẹ́ béèrè á wà ní Psalm 18:31 to 39. A fẹ́ béèrè fún agbára tí agbára àti tá a ṣe kí ni o. Ọlọ́run náà fúnra ló sọ ní 31 yẹn. Ó ní ní 32, ó ní Ọlọ́run yóò fi agbára dì wá ní àmùrè. Tọ́lọ́run bá fi agbára dì wá lámùrè, wọn ò lè fi ẹ̀tọ́ wa dù wá. Tọ́lọ́run bá fi agbára dì wá lámùrè, ogun ayé ò lè borí wa. Tí Ọlọ́run bá fi ẹ̀tọ́, tó bá fi agbára dì wá lámùrè, ibikíbi tí ẹ̀tọ́ wa há sí, tíre wa há sí, Ọlọ́run máa gbà fún wa. Pàápàá nínú oṣù yìí, oṣù ìyanu lọ́lọ́run pè fún wa. Agbára máa béèrè pé kọ́lọ́run kó fi agbára dì wá lámùrè tí ẹnikẹ́ni ò lè dire wa lọ́wọ́, tó sì alágbára kan tó lè di ayọ̀ wa lọ́wọ́, tí ẹ̀tọ́ wọn tẹ́ agbára tó jókòó sórí ẹ̀tọ́ wa tó máa release ẹ̀ by fire by force. Tọ́lọ́run bá dì wá lámùrè, ikú máa rí wa máa sá, àìsàn máa rí wa máa sá, ọwọ́ ayé ò lè ká wa tọmọtọmọ, tilétilé wa. Àwọn àjẹ́ ilé wa máa ṣagbára nù ni, torí pé wọ́n á rí agbára kan tó ju agbára tiwọn. Àwọn ọmọ mi wà tó lè borí wa tí Ọlọ́run bá fi agbára dì wá lámùrè. A máa béèrè fún agbára yẹn, agbára tí ó ṣórí tó ń tẹríba ni, tájẹ́ rí tó ń tẹríba ni. Tó náà, mummy, daddy, sister, ẹ jẹ́ á béèrè fún agbára yẹn. Mo sì gbàdúrà pé Ọlọ́run á gbé agbára ẹ̀ wọ̀ wá látòrí tẹ̀ wá in the name of Jesus Christ. Ó ń sọ fún wa níbẹ̀ pé ẹni tọ́lọ́run bá fi agbára dì lámùrè, ó ní àṣẹ kí ni o, ó ti ṣèlérí, ó lákọ́ wọn ní ogun jíjà tó bẹ́ẹ̀ gẹ́ tí apá wọn máa fi fa ọ̀run idẹ. Ó ní wọ́n ó sì fi asà ìgbàlà rẹ fún mi pẹ̀lú. Ẹni tọ́lọ́run bá fi agbára dì lámùrè, ìgbàlà ẹ̀ máa stand, kò ní ran Ọlọ́run lọ́wọ́. A gbẹ́kẹ̀lé agbára yẹn torí pé a máa ríṣẹ́ tí agbára yẹn ń ṣe fóun. A gbẹ́kẹ̀lé agbára yẹn, kò tiẹ̀ ní mì, torí pé agbára ẹ̀ máa gbèrò. Kò ní bẹ̀rù, kò ní bẹ̀rù agbára kágbára kan torí ìgbàlà ẹ̀ máa stand. Tónú la ṣe fẹ́ lọ sí ọlọ́, ó ní ọwọ́ ọ̀tún rẹ̀ á sì ṣe kí ni á gbé dúró. Sẹ́ni tọ́lọ́run bá fi ọwọ́ agbára dì lámùrè, ọwọ́ ọ̀tún Ọlọ́run máa gbé dúró. Ẹ wo ọwọ́ ọ̀tún Ọlọ́run, ó ń ṣiṣẹ́ agbára, ó ń ṣiṣẹ́ ìwòsàn, ó ń ṣiṣẹ́ ìdáǹdè, ó ń ṣiṣẹ́ ìṣẹ́gun, ó ń ṣiṣẹ́ ìtúsílẹ̀, ó ń ṣiṣẹ́ ìbùkún. Ọwọ́ ọ̀tún agbára máa ń lànà níbi tó sí ọ̀nà, ó máa ń mú mi jáde ní ilẹ̀ gbígbẹ. Ohun tó yẹ rò pé a lè dà, tí ọwọ́ ọ̀tún Ọlọ́run bá wà nínú ayé wa, a máa dà tọmọtọmọ. Níbi táyé rò pé òun ti parí iṣẹ́, tí agbára tọ́lọ́run bá fọwọ́ agbára dì wá lámùrè, àwa ṣe kí ni o, àní àṣẹ bẹ̀rẹ̀ ni. Kò sọ́tà tó ń dá ẹni tọ́lọ́run bá dì lámùrè, kò sọ́tà tó lè dá dúró, kò sí. Ó ní ní ìwà pẹ̀lẹ́ rẹ̀ ló máa fi sọ wá di kí ni o, ló máa fi sọ wá di ńlá. Ẹni tó lóun bá fọwọ́ agbára dì lámùrè, ó lóun máa fún lẹ́mìí ìrẹ̀lẹ̀, ó máa fún ní ìwà tútù, ó máa fún ní ìwà pẹ̀lẹ́. Nípa bẹ́ẹ̀ Ọlọ́run á ṣe kí ni á sọ di ńlá. Ṣùgbọ́n ẹni tó lóun bá fọwọ́ agbára dì lámùrè, wọn kékeré tó níbà, ó máa jọ́ lójú, á máa gbéraga, á máa ní èmi ni, á máa ní agbára mi ni. Ṣùgbọ́n ẹ lọ wo ẹni tó lóun bá fọwọ́ agbára dì lámùrè, kò ń gbéraga, kò tiẹ̀ rí nǹkan tó níyẹn, kò ń jọ́ lójú. Ọlọ́run nìkan ló máa rí pé ó ṣe kí ni o, ó ṣe é fóun. Kò ní jọ́ lójú tí mo mí ní pé kò ní fi gbéraga, kò ní jọ́ lójú pé àwọn èèyàn kò ní ṣe kí ni, kò ní gbé fira gbéraga fẹ́nikẹ́ni. Ọlọ́run ló máa rí ní gbogbo ohun tó bá ní. Ẹni tó lọ́n bá fagbára dì lámùrè. Mo sì gbàdúrà pé bá ṣe máa gbàdúrà yẹn, ẹ̀mí mọ́ ẹ bọ́rọ̀ ẹ tẹ̀sẹ̀ ń jáde, àwọn iṣẹ́ tọ́lọ́run ló máa ṣe yẹn, ó ń wọnú ayé wa lọ lẹ́sẹ̀kẹsẹ̀ in the mighty name of Jesus Christ. Ẹni tọ́lọ́run bá fọwọ́ agbára dì lámùrè, ó máa ń sọ ìrìn ẹsẹ̀. Ó ní ìwọ ó sọ ìrìn ẹsẹ̀ mi di ńlá nísàlẹ̀. Ìrìn ẹsẹ̀ wa ló máa ń sọ di ńlá. Ẹni tọ́lọ́run bá fọwọ́ agbára dì lámùrè, ó máa ń sọ ìrìn ẹsẹ̀ wa di ńlá. Ó máa ń mú wa lọ síbi gíga. Ó máa ń sọ ẹsẹ̀ wa tó pé kò síbi kíbi, kò sí ohunkóhun tá a bá tẹ̀ báyìí, a máa gbà. Ó nílẹ̀kílẹ̀ tá a bá tẹ̀, ó ní ó máa gbà fún wa. Ohunkóhun tó bá wùn àtà fẹ́ ṣe yẹn, tọ́lọ́run bá sọ tó bá dì ní àmùrè, tó fẹ́ wá agbára dè lámùrè, ohunkóhun tá a bá ń làkàkà pa fẹ́ ṣe sí rere, ó máa máa wá sí ìmúṣẹ. It's power of God. Agbára yìí la fẹ́ béèrè. Mummy, sister, mo fẹ́ ká kí ọkàn kó gbọ́ pé tá a bá máa gbàdúrà yẹn, ó ní kókó ẹsẹ̀ wọn lò, ó máa ṣe kí ni, kò ní ṣe. Ó ní kí kókó ẹsẹ̀ mi kó máa ṣe kí ni o, kò ní yẹ̀, èèyàn ní ṣubú.
Ẹni tó Ọlọ́run bá dì lámùrè kò ń ṣubú, kó kẹsẹ̀ kì í yẹ̀, ó máa ń ní okun àti agbára ní all the time. Kò sígbà tọ́ta lè wà, á máa bá pẹ̀lú iná. Mo sì gbàdúrà pé agbára yẹn, Olúwa fi dì wá lámùrè tọmọtọmọ lọ́wọ́lọ́wọ́ bá in the mighty name of Jesus Christ. A fẹ́ lọ gbàdúrà. Ẹ jẹ́ ká tún wo iṣẹ́ tó ti ṣe. Tá bá wo verse 37 yẹn, ó lèmi sì lè èmi lé àwọn ọ̀tá mi, èmi sì bá wọn. Ẹni tí Ọlọ́run bá fọwọ́ agbára dì lámùrè, ọ̀tá kankan lè borí, ogun kankan lè borí ẹ̀ lójó ló jàlá, torí pé èèyàn máa lé wọn, ó dẹ̀ máa bá wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Wo bí sísà tó jẹ́rìí bí tó wọ́n ṣe last month ní or 2 months ago, àwọn tó ń lé bẹ̀sẹ̀ onípa Ọlọ́run ti dì lámùrè, lẹ́sẹ̀kẹsẹ̀ ló pẹ̀yìn dà. Ó dẹ̀ Ọlọ́run dẹ̀ fún ní àdá yẹn, ó dẹ̀ ṣe kí ni ó ṣá gbogbo wọn, wọ́n lépa ẹ̀, ó dẹ̀ rí wọn mú, ó dẹ̀ lépa wọn, ó dẹ̀ ṣá wẹ́wẹ́, ó kó wọn sínú kòtò. That's the end of that battle tó ń là kọjá. A náà nílò agbára yẹn, ẹ já béèrè fún iṣẹ́ tí agbára yẹn ń ṣe ni mò ń sọ fún wa yẹn. Ọlọ́run ò dẹ̀ lè sọ̀rọ̀ kó má mú ṣẹ. Kí ló ń bà ẹ́ lẹ́rù? Àjẹléwo yín wọlé ń bá tó ń bà ẹ́ lẹ́rù? Alágbára wo ló dúró sọ́nà ìṣeré yín? Alágbára ló ń jáyà yín, ló ń jáyà yín, ló ń fàyà já yín? Ẹ dúró nínú agbára Ọlọ́run yẹn. Mo sì gbàdúrà bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, Ọlọ́run á dì wá ní àmùrè agbára látòrí tẹ̀ wá. Ó ní bẹ́ẹ̀ ni èmi kò padà sẹ́yìn títí èmi fi ṣe kí ni o, tèmi fi run wọ́n. Tẹ́ Ọlọ́run bá dì wá ní agbára, tó fi agbára rẹ̀ dì wá lámùrè, a máa run ọ̀tá wa ní àní padà sẹ́yìn tó a máa fi run wọ́n. Kò sí bó ṣe lè pọ̀ tó. Ẹgbẹ́ ìwé mímọ́ sọ nínú Psalm 118, ó ní ó lóun pa wọ́n bí oyin, ó lóun pa wọ́n bí oyin. Gbogbo wọn lèèyàn máa pa pátápátá tó sì kankan tó máa ṣe kí ni o, tó máa ṣẹ́kù nínú wọn. Mo sì gbàdúrà agbára tí Ọlọ́run máa fi dì wá lámùrè lónìí, gbogbo ọ̀tá wa pátá la máa parun pátápátá. Ọ̀tá ayọ̀ wa, ọ̀tá ìṣeré wa, ọ̀tá ìgbéga wa, ọ̀tá ọmọ wa. Agbára Ọlọ́run tó bá gbé wá lónìí, gbogbo agbára yẹn á ń ṣe kí ni o, á run gbogbo wọn pátápátá in the name of Jesus Christ. Ó ní bẹ́ẹ̀ ni èmi kò padà sẹ́yìn tí tèmi ṣe kí ni o, tèmi fi run wọn. Ó lè èmi ṣáà wọ wọn, èmi ṣá wọn ní ọgbẹ́ tí wọn kò fi ṣe kí ni o, tó lè fi dìde. Agbára Ọlọ́run nìkan ni. Agbára fáwọn aláwo wòlíì kankan lè ṣe kí ni o, kò lè ṣá ọ̀tá wa lọ́gbẹ́ sọ̀n lè fi dìde. Ó ní tí tó lè fi dìde. Wọ́n sì ṣubú ní abẹ́ kí ni o, ní abẹ́ ẹsẹ̀ mi. Agbára Ọlọ́run nìkan ni. Tí àwọn ọ̀tá yà ṣubú lábẹ́ ẹsẹ̀ wa, wọ́n ṣubú lábẹ́ ẹsẹ̀ wa tó yẹ pé wọn ò ní lè dìde mọ́. Agbára Ọlọ́run yẹn tó bá fi dẹdẹ̀ wá lámùrè, kò ní sí agbára tó máa dí lẹ́tà ayọ̀ wa lọ́wọ́, kò sí agbára tó máa dí ìgbéga lọ́wọ́, kò sí agbára kan tó máa mú ẹ ṣẹ̀ṣẹ̀ gbé tí agbára Ọlọ́run yẹn bá wà nínú ayé wa. Mo sì gbàdúrà bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, Ọlọ́run á fi agbára yẹn á fi dì wá lámùrè. A máa béèrè pé Ọlọ́run alágbára, fi agbára dì mí lámùrè, jọ má gbà fún ọmọ ẹnìkan o. Wọ́n ní ó ṣubú ní ẹsẹ̀ wọn ní last one verses. Ó tó tí ìwọ fi agbára dì mí ní kíni o, ní àmùrè sí ogun náà. Ọlọ́run fi agbára dì wá lámùrè sí ogun náà tí ogun ayé kankan lè gbé borí wa. Ó ní ìwọ sì ti mú àwọn tí ó dìde sí mi tẹríba ní abẹ́ kíni o, ní abẹ́ ẹsẹ̀ mi. Báwo sáàmù yẹn tá a bá kà dé sàlẹ̀ báyìí, ẹ ríṣẹ́ tí agbára ẹ ń ṣe. Ṣùgbọ́n torí àkókò wa, ẹ já lọ gbàdúrà, fẹ́ gbàdúrà. A gbàdúrà láìpẹ́ àní ṣe kí ni o, àní gbàdúrà mìíràn. Torí pé ohun ta nílò láti fi débi ìgbéga wa nìyẹn. Ohun ta nílò láti fi borí ọ̀tá nìyẹn. Ohun ta nílò láti fi láti dé láti ṣe kí ni, láti jẹ́ orí nídìílé ìyá wa, nídìílé bàbá wa. Agbára la nílò láti ṣe kí ni, láti rí ògo wa lò. Agbára la nílò tọmọtọmọ tí ohun tí ọ̀tá ò lè di ayọ̀ wa lọ́wọ́. Àwọn plan rere ta níyẹn tá fẹ́ ṣe nínú oṣù tọ́lọ́run fẹ́ mú ṣe fún wa nínú oṣù yìí, tọ́lọ́run bá fi agbára dì wá lámùrè, màkúrì kẹsìmà, kò sí ohun tó lè dí ìlérí ẹ lọ́wọ́ kó má wá sí ìmúṣẹ. Ọlọ́run sọ fún mi pé láti Friday, ó ní kò sí ọjọ́ kan tí ẹnìkan nínú wa tó ní yin òun Ọlọ́run lógo.
Mi ò dẹ̀ mọ ọjọ́ kan látijọ́ Sátọ̀dé yẹn tí mi ò tí gbọ́ròyìn ayọ̀ lórí ayé ẹnìkan nínú ayé wa. Èyí tí màá gbọ́ lónìí ọ̀tọ̀, láàárọ̀ yìí náà mo ti gbọ́ròyìn ayọ̀. Bẹ́ẹ̀ ni sẹ́ńtì kílẹ̀ òní tẹ́ tó ṣú, mo sì ń retí ìròyìn ayọ̀. Bẹ́ẹ̀ ni ìròyìn ayọ̀ yóò dẹ̀ ní fi ayé wa sílẹ̀ torí ìlérí Ọlọ́run ni. Ṣùgbọ́n ẹ jẹ́ á gba agbára tá náà máa fi ṣe kí ni o, tá náà máa fi jẹ́rìí. Níbi tá a rò pé kò sí ọ̀nà, Ọlọ́run máa lànà tá a bá ti ní agbára. Àwọn ọ̀tá kan ló dí ọ̀nà. Ó ní a máa ṣá wọn tí tóun lè fi ṣe kí ni o, tóun lè fi dìde. Tó náà ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Ẹ jẹ́ á kọ́ lọ síwájú gbogbo ẹ̀mí àìgbàgbọ́ nínú ayé mi. Ẹlòmíràn tó bá lálàá tó le, tó bá jí báyìí, á bẹ̀ sì máa ronú, á ti rẹ̀ gẹ́gẹ́ ò jẹ́ kankan torí pé ò tí ì gbàgbára tó fẹ́ di ẹ̀ lámùrè. Tó bá gbàgbára, wàá ṣẹ́gun ọ̀tá kó tó jí. Ẹ jẹ́ á lọ síwájú Olúwa. Gbogbo ẹ̀mí iyèméjì nínú ọkàn mi, àìgbàgbọ́ ni tó fẹ́ dí mi lọ́wọ́ láti gbàgbára yìí, àìní ìgbàlà pípé ni, Olúwa dáríjì mí, sọ mí di pípé. Jẹ́ kí ìgbàlà mi kó ṣe kí ni o, kó mú kó dín lásán, ìgbàlà mi di ọ̀tun, kí lè gbàgbára ọ̀tun. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, fàyè màtà mọ́ mi lẹ́yìn lọ́wọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé wa, ẹ̀mí iyèméjì, àìgbàgbọ́ tó ní ẹ̀yẹ, Olúwa jọ̀ọ́ dáríjì, dáríjì mi, dáríjì àmọ́ mi, dáríjì ẹnìkọ̀ọ̀kan wa tó lè fẹ́ dí wa lọ́wọ́ láti gba agbára rẹ̀. Màkàórí kẹsí, màkàórí kẹsí, màkàórí kẹsí mà. Ọ̀rọ̀ rẹ ti jáde, Ọlọ́run májẹ̀mú, ṣàánú, sọ jẹ́ kí ìgbàlà mi di ọ̀tun, sọ ìgbàlà mi di ọ̀tun, sọ ìgbàlà ọmọ mi di ọ̀tun, ìgbàlà ẹnìkọ̀ọ̀kan wa, Olúwa sọ di ọ̀tun, Olúwa sọ di ọ̀tun, Olúwa sọ di ọ̀tun, Olúwa sọ di ọ̀tun. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Olúwa dì mí ní agbára. Ọlọ́run alágbára, bá ṣe máa pè níyẹn o. Ọlọ́run alágbára, fi agbára dì mí lámùrè tọmọtọmọ, tilétilé mi. Ọlọ́run alágbára, pa Ọlọ́run alágbára lẹ́ẹ̀mẹ́ta, bó kú ṣe wà nínú ọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Olúwa fọwọ́ agbára dì mí lámùrè. Tẹ́ bá wò nínú Psalm 32 yẹn, ó ní Ọlọ́run yóò fi agbára rẹ̀ dì wá ní àmùrè. Ọlọ́run alágbára, fi agbára dì mí lámùrè tí ń borí ọ̀tá, tí ń ṣẹ́gun ọ̀tá, tí fi ń gba ayé ẹni. Sọ́wọ́ ayé ò lè rí mú tọmọtọmọ, tí àpẹtọ òkùnkùn lè lágbára lórí ayé mi. Olúwa fi ọwọ́ agbára dì mí lámùrè tí a máa fi ṣẹ̀ṣẹ̀ mi di ẹsẹ̀ àgbọ̀nrín, tí màá fi tọ́ pé ibikíbi tí bá ti tẹ̀ àtẹ̀gbé ni. Ó yẹ ẹja sọ di àdúrà, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Ọlọ́run alágbára o, Ọlọ́run alágbára o, Ọlọ́run alágbára o, mo pè yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín. Ẹ̀yin lẹ ṣàkọ́ nínú ọ̀rọ̀ yín ní Psalm 80 pé Ọlọ́run yóò fi agbára yín dì mí ní àmùrè. Ọlọ́run ọ̀rọ̀, fọláfọ̀rọ̀ rẹ nínú ayé mi, fi ọwọ́ agbára dì mí lámùrè àtẹ̀mí àtàmọ́ mi. Ọwọ́ agbára yín, Olúwa fi dì mí lámùrè. Ọwọ́ agbára yín tí kì í má mú bọ́ rere mọ́. Ọwọ́ agbára yín tí ayé ò lè dojúkọ mọ́. Ọwọ́ agbára yín tí màá fi ṣẹ́gun ọ̀tá ní ẹnubodè. Ọwọ́ agbára yín tí gbogbo àwọn ọ̀tá mi tí màá máa bì wọ́n ṣubú, tí màá máa ṣá àwọn ọ̀tá àwọn ọmọ mi, ọ̀tá ṣẹ̀ránṣẹ́, tí màá máa ṣá wọn, tí màá máa bì wọ́n ṣubú. Ọwọ́ agbára yín tí a máa fi ṣẹ̀ṣẹ̀ mi dẹ́sà gbọ̀nrín ò màkàórí kẹsìmà. Ọwọ́ agbára yín tí kì í ti ṣẹ́gun ojú jàlá tí àpẹta òkùnkùn lè lágbára lórí ẹ̀tọ́ lórí mi, lórí ọmọ, lórí ìdílé mi. Olúwa náwó agbára yẹn. Olúwa fi agbára dì mí lámùrè tọmọtọmọ, tilétilé mi. Olúwa fi agbára dì mí lámùrè. Olúwa fi agbára dì mí lámùrè. Fọwọ́ agbára dì mí lámùrè. Agbára Ọlọ́run àlàyé. Olúwa fi agbára dì mí lámùrè, fi dì àmọ́ mi lámùrè, fi dì ọmọ ọmọ kọ́ máa yamọ lámùrè. Olúwa agbára yín, Olúwa fi dì mí lámùrè lójú lójú àlàmà káórí kẹsìmà tí màá máa ṣẹ́gun lẹ́sẹ̀kẹsẹ̀. Olúwa fọwọ́ agbára dì mí lámùrè àti ẹ̀mí àtàmọ́ mi. Agbára yín fi dì mí lámùrè, fi dì mí lámùrè, dì mí lámùrè, dì mí lámùrè, dá àmọ́ mi lámùrè. Múrí kẹsàrí káórí kẹsìmà. Ẹnì kọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ prayer line yìí, àtàtà ìmáwó message yìí, agbára Ọlọ́run àlàyé tí gbogbo àmà fi gbégbá ọpẹ́ lóṣù gangan, Olúwa fi dì wá lámùrè. Màkúrí kẹsìrì kàórí kẹsàntà kákùkù màkàórí kẹsìmà. Agbára yín tí kì í má mú bọ́ ohun rere, Olúwa fi dì wá lámùrè, Olúwa fi dì mí lámùrè. Màkàórí kẹsìmà. Olúwa fi dì àmọ́ mi lámùrè. Ọlọ́run májẹ̀mú, Olúwa fi ọwọ́ agbára dì wá lámùrè. Ìsírí kàórí kẹsàntà kọ́rí kẹsìmà kàórí kẹsàntà kọ́rí kàbọ̀rì kẹsàntà kẹsìmà. Ìsírí kúrí kẹsìmà kàórí kẹsàrí kàórí kẹsàntà kẹsìmà màkàórí kẹsàntà kẹsìmà múrí kẹsàrí kàórí kẹsàntà kọ́rí kẹsìmà kàórí kẹsàntà kẹsìmà. Jésù Kristi Olúwa wa.
Olúwa ti sọ fún Ọlọ́run, Olúwa wọ̀ mí ní agbára. Olúwa fi ọwọ́ agbára rẹ wọ̀ mí tí màá fi borí àwọn alágbára tó ń halẹ̀ mọ́ mi. Màkàórí kẹsímà, kàórí kẹsímà. Òun lórí ẹ̀ sọ pé bàbá ró mi lágbára. Jésù ró mi ní agbára. Káyé má ṣe ṣe kí ni o, kó má ṣe rí wa mú. Màkàórí kẹsírí kàórí kẹsàǹtà kórí kẹsímà. Kí ayé kó má ṣe rí wa mú, kí ogun ayé wa kó lè di àwátì. Dáná dáná agbára rẹ̀ sínú ayé mi o. Dáná agbára rẹ̀ sínú ilé mi o. Dáná agbára rẹ̀ sínú ayé mi, bàbá, jẹ́ kéènìyàn kò mọ̀ kó ṣe mí lóore o. Dáná agbára rẹ̀ sínú ayé mi o. Dáná agbára rẹ̀ sínú ilé mi o. Dáná agbára rẹ̀ sínú ayé mi, bàbá, jẹ́ kéènìyàn kò mọ̀ kó ṣe mí lóore. Dáná agbára rẹ̀ sínú ayé wa o. Dáná agbára rẹ̀ sínú ilé wa. Dáná agbára rẹ̀ sínú ayé wa, bàbá, jẹ́ kéènìyàn kò mọ̀ kó ṣe wá lóore. Dáná agbára rẹ̀ sínú ilé wa o. Dáná agbára rẹ̀ sínú ayé wa o. Dáná agbára rẹ̀ sínú ayé wa, bàbá, jẹ́ kéènìyàn kò mọ̀ kó ṣe wá lóore. Dáná dáná ẹ̀mí mímọ́ o. Dáná dáná ẹ̀mí mímọ́ o. Dáná o, dáná ẹ̀mí mímọ́ sínú ayé wa o. Dáná dáná ẹ̀mí mímọ́ o. Dáná dáná ẹ̀mí mímọ́ o. Dáná o, dáná ẹ̀mí mímọ́. Dáná dáná ẹ̀mí mímọ́. Dáná dáná ẹ̀mí mímọ́ o. Dáná o, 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 dáná ẹ̀mí mímọ́. Iná máa jó, iná máa jó, iná máa jó nínú wa, iná ẹ̀mí mímọ́. Iná máa jó, iná máa jó, iná máa jó nínú wa, iná ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́. Máa jó, iná máa jó, iná máa jó nínú wa, iná ẹ̀mí mímọ́, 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 iná ẹ̀mí mímọ́. Ayé wa gbà anointing fire, anointing fire. Ayé wa gbà anointing fire, anointing. Ayé wa gbà anointing fire, anointing. Ilé wa gbà anointing fire, anointing fire. Ọmọ wa gbà anointing fire, anointing fire. Àgọ́ wa gbà anointing fire, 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 fire. Dáná sí wa nínú Jésù, dáná sí wa nínú Yes. Dáná sí wa nínú Jésù, dáná sí wa nínú takoko, afẹ́gbẹ́ agbára ò dáná sí wa nínú, dáná sí wa nínú agbára, dáná sí wa nínú, dáná sí wa nínú iná agbára, dáná sí wa nínú, dáná sí wa nínú Olúwa, dáná sí wa nínú Olúwa, dáná sí wa nínú Olúwa, dáná sí wa nínú, dáná sí wa nínú Olúwa, dáná sí wa nínú, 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 dáná sí wa nínú. Amen. Ẹ jẹ́ á ti gbàdúrà yẹn, ẹ jọ̀ọ́ ẹ gbà á. Mọ́mí, ẹ jọ̀ọ́, ìfarahàn Ọlọ́run ẹ̀mí mọ́ ti ń bẹ láàrin wa. Dídé bá dá, ẹ gbà á, ẹ sọ fún Ọlọ́run, Olúwa dáná agbára sínú ayé mi. A máa porúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mọ́ lẹ́ẹ̀kan, Ọlọ́run alágbára lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run alágbára ò dáná agbára rẹ sínú ayé mi. Fi iná agbára rò mí, fi iná agbára dì mí lámùrè. Iná agbára tó máa dì mí lámùrè, tó máa jó gbogbo iṣẹ́ òkùnkùn run, tó máa gbẹ gbogbo owó òkùnkùn nínú ayé mi. Iná agbára tá máa fi dì mí lámùrè tí ọ̀tá lè dá mi dúró láti lọ síbi gíga. Wọ́n ò mà káórì kẹsì mà tẹ́ máa ń ṣe ẹsẹ̀ mi àtàwọn ọmọ mi ní kíni o, ní àgbọ̀nrín. Tẹ́gbẹ́ ibikíbi tí bá ti tẹ̀ àtẹ̀gbé ni, ibikíbi tí bá ti gbà lẹ́ máa, ibikíbi tí bá ti tẹ̀ lẹ́ máa gbà fún mi. Ah, Olúwa dáná agbára, Olúwa fi iná agbára dì mí lámùrè, fi iná agbára dì mí lámùrè tí ń ṣẹ́gun ọ̀tá ojúrojàlá, tí ń bí gbogbo ọ̀tá ṣubú, tó gun ọ̀tá ogun ojúrojàlá tó lè borí mi mọ́. Ó yẹ kí á sọ di àdúrà ní orúkọ Jésù.
Ọlọ́run ayérayé o, Ọlọ́run tí ń jẹ́ èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ah, Ọlọ́run alágbára, Ọlọ́run alágbára, Ọlọ́run alágbára, mo fẹ́ kẹ́ fọwọ́ agbára yín, mo fẹ́ kẹ́ fi agbára yín, iná agbára yín, mo fẹ́ kẹ́ fi dì mí lámùrè. Olúwa, fi iná agbára yín dì mí lámùrè tọmọtọmọ. Iná agbára yín, iná agbára yín, Olúwa, fi dì mí lámùrè àti èmi àtàwọn ọmọ mi àti ilé mi. Kí ayé má ṣe rí mi mú tọmọtọmọ. Kí agbára àpẹta ọ̀tá ayé kó má ṣe rí mi mú àtẹ̀mí àtàwọn àtọmọ kó má yá mọ́. Kí ìmọ̀ òkùnkùn kó má ṣe ṣẹlẹ̀ mi lórí, kí ìlàkàkà ọ̀tá kó má ṣe ṣẹlẹ̀ mi lórí àtẹ̀mí àtàwọn mi. Olúwa, fọwọ́ agbára, iná agbára fi dì mí lámùrè. Iná agbára rẹ, Olúwa, fi dì mí lámùrè. Iná agbára, Olúwa, fi dì mí lámùrè. Iná agbára rẹ, Olúwa, fi dì àmọ́ mi lámùrè. Iná agbára tó máa máa jò nínú ayé mi, nínú ayé àmọ́ mi ní 24/7. Olúwa, fi dì mí lámùrè, fi dì àmọ́ mi lámùrè, fi dì mí lámùrè. Olúwa, fi dì àmọ́ mi lámùrè. Ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní Olúwa, fi dì wá lámùrè. Iná agbára rẹ, Olúwa, fi dì wá lámùrè. Gbogbo ẹnì kọ̀ọ̀kan tó à ń bẹ lórí òkè gbogbo, àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni, Olúwa, fi iná agbára dì wá lámùrè. Olúwa, fi iná agbára dì wá lámùrè. Olúwa, fi iná agbára dì wá lámùrè. Iná agbára, iná agbára tí ń ṣẹ́gun ọ̀tá, tí ń bi ọ̀tá ṣubú. Olúwa, fi dì èmi àtàwọn ọmọ mi lámùrè. Iná agbára tí màmá ṣá gbogbo àwọn ọ̀tá mi àti ọ̀tá ọmọ tá ọmọ mi máa ṣá ọ̀tá wọn, tá máa ṣá wọn lójú olójàlá lọ́sàn-án, láàárọ̀, lálẹ́ ni, tí a máa máa ṣá àwọn ọ̀tá wa wẹ́rẹ́wẹ́rẹ́, tá máa máa bì wọ́n ṣubú níwájú wa, tí ọ̀tá ní lè di wa lọ́wọ́ láti débi gíga, tọ́tọ́ lè dire mi lọ́wọ́ nínú oṣù. Iná agbára, iná agbára tọ́tọ́ lè dire mi lọ́wọ́, iná agbára tí ń bi ọ̀tá ṣubú, iná agbára tí ń sọ ọ̀tá aláìmọ̀ ṣe nínú ayé mi, nínú ilé mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi. Olúwa, fi iná agbára, Olúwa, fi dì mí lámùrè. Fi iná agbára dì mí lámùrè. Fi iná agbára dì mí lámùrè. Iná agbára tó kù kò lè ráyè wọnú ọkọ̀ ṣẹrẹ mi mọ́. Àmà káwúríkà sẹ́ríkà oríkà síntàkà. Iná agbára tí kì í mọ ìpọ́njú, iná agbára tí kì í mọ òṣì, iná agbára tí ń lọ àlùyọ màkàúríkà símà, iná agbára tí kì í bá láyè tì sí mọ́. Olúwa, dá sínú ayé mi, dá sínú ayé mi, dá sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi. Iná agbára tí gbogbo ọ̀tá ìdílé, ìyá ìdílé, bàbá ìdílé, ọkọ, àyíká àtàgbègbè, ọ̀tá iṣẹ́ ìránṣẹ́ tí ó tó máa máa ṣubú níwájú wa, tí máa máa tẹ̀ ọ́ mọ́lẹ̀. Olúwa, dá sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi. Fi iná agbára rẹ, iná agbára rẹ, Olúwa, fi dì mí lámùrè lójú lójú àlà, lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Fi iná agbára fi dì àmọ́ mi lámùrè lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, nínú ìwọlé wọn, nínú ìjáde wọn, lójú lójú àlà wa. Fi iná agbára dì wá lámùrè, fi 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 dì wá lámùrè. Màkàórí kẹsìmà, iná agbára rẹ ti ń jà fún ẹ, ọwọ́ ọ̀tún agbára Ọlọ́run láti ń lànà bí tó sọnù. Iná agbára rẹ, iná agbára rẹ tí mú omi jáde nílẹ̀ gbígbẹ wá. Olúwa, fi dè mí àtàwọn ọmọ lámùrè. Gbàdúrà yẹn. Màkàórí kẹsìrì kàórí kẹsàndàkà ìsírí kúrí kẹsìmà màkórí kẹsàríkà màkórí kẹsìmà ìsírí kúrí kẹsìmà màrí kẹsàríkà orí kẹsàndàkà orí kẹsìntúrí kẹsìmà ìsírí kàórí kẹsàríkà orí kẹsìntúrí kẹsìmà kàórí kẹsàríkà orí kẹsàndàkà màkàórí kẹsìrí kúrí kẹsìmà màkórí kẹsìrí kúrí kẹsìmà kàórí kẹsàndàkà orí kẹsìmà. Jésù Kristu Olúwa wa, amen. Ẹ jẹ́ àti lọ bẹ̀rẹ̀ lẹ́kẹta. Màkórí kẹsìmà màkàórí kẹsì. Holy Ghost and fire, fill my spirit, fill my soul, fill my life. Holy Ghost and fire, fill my spirit, fill my soul, fill my life. Holy Ghost and fire, fill my spirit, fill my soul, fill my life. Holy Ghost and fire, fill my spirit, fill my soul, fill my life, fill my spirit, fill my soul, fill my life, fill my spirit, fill my soul, fill my life, fill my life, fill my life, fill my life. Ẹ kọrin yẹn, fill my life, fill my life. Holy Ghost, fill my life, Holy Ghost, fill my life, Holy Ghost, fill my life, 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 fill my life. Màkàórí kẹsìntòkò, mórí kẹsàríkà, ẹ̀mí mọ́ yẹn ń bẹ láàrin wa, ẹ pé màkàórí kẹsìmà, ẹ pé iná yẹn, ó yá, fill my life. Iná agbára Ọlọ́run là, ó yá, kó mi bá ń bámu. Iná agbára Ọlọ́run là, ó yá, kó mi bá ń bámu. Iná agbára Ọlọ́run là, ó yá, kúnú mi, kúnú mi, kúnú mi, kúnú mi, kúnú mi, kúnú mi, àtẹ̀mí àtọmọ, ó yá, ọmọ ọmọ kọ́ máa yá mọ́. Iná agbára Ọlọ́run là, ó yá, kúnú wa bá ń bámu. Ó yá, kúnú wa, ó yá, kúnú wa, ó yá, kúnú wa. Iná agbára tí ń borí ayé, iná agbára tí ń borí ọ̀tá, iná agbára tọ́ta kì í dá dúró, iná agbára tó kù kì í dá dúró. Olúwa, fi kún mi, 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 Olúwa, fi kún àmọ́ mi, Olúwa, fi kún ilé mi. Màkúrí kàtí nítorí kàṣẹ́mà màkúrí kàṣẹ́mà mórí kàṣárìkà oríkà màkúrí Sarika, makurika sima, maurika sarika, yikurika shima, isiri kurika shima, kaurika sarika, makurika sarika, urika shima, murika sarika, urika santa, kurika shima, esiri kurika shima, kaurika sarika, urika santa, kakukuma, kaurika santa, kurika barika santa, urika shima, orika sarika, urika santa, kurika shima, esiri kurika shima, makurika sarika, urika santa, kurika shima, kaurika sarika, urika santa, urika shima. Iná agbára, Olúwa fi iná agbára dì mí lámùrè, tọmọtọmọ, tilétilé mi. Iná agbára àṣegbé, àsọgbé, àgbàgbé, àtẹ̀gbé, màkàórí kẹsìmà. Iná agbára tí ń ṣẹ́gun ojú ọjọ́ àlá. Iná agbára tó kì í dá dúró mọ́. Iná agbára tó kì í fi ẹ̀tọ́ ẹ̀dùn mọ́. Iná agbára tó kì í fi ẹ̀tọ́ mi jẹ, tó kì í fi ẹ̀tọ́ mi dùn mí, tọmọtọmọ, tilétilé mi. Olúwa dáná agbára sínú ayé mi. Ẹ béèrè fún agbára yẹn. Iná agbára tó kì í fi ẹ̀gbẹ́gẹ́ wa dùn wá mọ́. Olúwa dá sínú ayé wa, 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 dá sínú ayé wa. Olúwa wọ̀ mí nínú àṣà àtagbára rẹ̀. Olúwa wọ̀ ọmọ mi nínú àṣà àtagbára rẹ̀. Olúwa wọ̀ ọmọ ọkọ máa ya ọmọ mi nínú àṣà àtagbára rẹ̀. Olúwa wọ̀ nínú àṣà àtagbára. Olúwa wọ̀ sí wa lọ́rùn nínú àṣà àtagbára Ọlọ́run aláì. Ó yá, kúnná mi, kúnná ọmọ mi, kúnná ayá ọmọ ọmọ ọkọ máa ya ọmọ ẹnì kankan ní prayer line yìí àtàtà ìmáa wọ̀ ni. Olúwa fi náà àtagbára kún wa. Olúwa fi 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 kún wa. Iná àṣà àtagbára Ọlọ́run aláì. Olúwa fi kún wa. Olúwa fi kún wa. Olúwa fi kún wa. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á tún gbàdúrà ẹlẹ́ẹ̀kan sí báyìí máa gbà ní. Olúwa fi iná àṣà àtagbára rẹ fi ró mi ní àmùrè tí màá fi ṣe rere, tí màá fi rí àánú gbà, tí màá fi débi gíga, tí màá èyí tó ẹ̀yin tẹ nílé ilé ẹ máa sọ fún ọlọ́. Iná àṣà àtagbára fi ró mi ní àmùrè tí màá fi nílé tuntun, tí màá fi gba kọ́kọ́rọ́ ilé tuntun, tí màá fi gba kọ́kọ́rọ́ mọ́tò. Ó yá, sọ fún Ọlọ́run. Iná àṣà àtagbára rẹ, Olúwa fi ró mi ní àmùrè, Olúwa fi ró mi ní, Olúwa fi dì mí lámùrè tí màá fi gba lẹ́tà ayọ̀ mi nínú oṣù yẹn. Máa sọ fún Ọlọ́run nínú oṣù yìí tí lẹ́tà ayọ̀ máa fi tẹ̀ mí lọ́wọ́, tí màá fi ṣe kòńgẹ́ eré, tí rere máa fi ṣe kòńgẹ́ mi, tí ohun rere ò ní fò mí ru mọ́ nínú oṣù tí mi ò ní má mú bọ́ ohun rere. Olúwa dáná agbára náà sínú ayé mi. Iná agbára tí ń rí àánú gbà ní gbogbo ọ̀nà, Olúwa dá sínú ayé mi. Olúwa fi iná agbára dúró mi ní àmùrè, fi dì mí ní àmùrè tí ń ṣe kí ni o, tí ń ṣe kòńgẹ́ rere, tí rere ń ṣe kòńgẹ́, tí ayọ̀ mi ń fi farahàn, tí gbogbo bí kí ẹ̀tọ́ mi wà tó fi ń wá mi rí níbi tí mo jókòó sí. Olúwa fi ọwọ́ agbára yẹn dì mí lámùrè. Ó yẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ọlọ́run ọ̀rọ̀, ẹ̀yin lẹ ṣáà sọ nínú ọ̀rọ̀ yín pé ẹ fẹ́ fi agbára yín dì wá lámùrè. Ọlọ́run alágbára, Ọlọ́run alágbára, Ọlọ́run alágbára, fi ọwọ́ agbára ṣe rere fi dì mí lámùrè àti màtá mọ́ mi. Olúwa fi dì wá lámùrè nínú oṣù yìí gangan gangan. Ọwọ́ agbára tí ń rí àánú gbà, ọwọ́ agbára tí ń ṣe kòńgẹ́ ire, ọwọ́ agbára tí àánú ń fọhùn nínú ayé, Olúwa fi dè mí àtàwọn mi lámùrè nínú oṣù yìí gangan. Olúwa fi dì wá lámùrè. Olúwa fi dì wá lámùrè nínú oṣù yìí gangan tí màá tó pin máa dé bá ogun jíjà. Ẹ fi ọwọ́ agbára di Dáfídì lámùrè, ó sinmi lọ́wọ́ ogun jíjà. Ayérayé, Olúwa fi ọwọ́ agbára dè mí lámùrè kémi àtàwọn mi lè sinmi lọ́wọ́ ogun jíjà, kí n lè sinmi lọ́wọ́ ogun jíjà àtẹ̀mí àtàwọn mi. Ogun jíjà ojúru jàlá lọ́sàn-án, láàárọ̀, lálẹ́ ni tí ayé ò lè dá dúró mọ́. Olúwa dì mí ní àmùrè agbára tí ọwọ́ ayé ò lè di ayọ̀ mi lọ́wọ́. Ọwọ́ àmùrè agbára tẹ̀mí àtàwọn máa fi débi gíga, tá máa fi wà níbi gíga, tá máa fi jókòó níbi gíga. Olúwa, nínú oṣù gangan gangan, Ọlọ́run májẹ̀mú táyé máa bá mi yàn lógo. Olúwa fi iná agbára náà dì mí lámùrè. Olúwa fi di àmọ́ mi lámùrè. Olúwa fi di iṣẹ́ ìránṣẹ́ lámùrè. Iná agbára rẹ, Olúwa fi dì wá lámùrè tí ń gbé ẹ̀tọ́ mi fún mi níbi tí ẹ̀tọ́ mi há sí. Iná agbára tí ń gba ire mi fún mi níbi tí ó jókòó sórí ire mi. Iná agbára tí ń gbé ẹ̀tọ́ mi jáde níbi ìkọ̀kọ̀ mi tó wà. Olúwa fi ọwọ́ iná agbára náà dì mí lámùrè, fi di àmọ́ mi lámùrè. Olúwa fi dì mí lámùrè. Iná agbára tí ń gbé ẹ̀tọ́ ní fún mi. Iná agbára tó ẹ pé ohun rere táyé ti gbà lọ́lọ́ mi tó máa fi dá padà, tó máa release by fire by force. Olúwa fi iná agbára náà dì mí lámùrè. Olúwa fi dì àmọ́ mi lámùrè. Olúwa fi dì mí lámùrè. Olúwa fi dì ọmọ ọmọ ọkọ máa yá mọ́ lámùrè. Iná agbára tí ń ṣe kòǹgẹ́rẹ́, tí rẹ̀ ń ṣe kòǹgẹ́, tí ń gba lẹ́tà ayọ̀, tí ìrànlọ́wọ́ ń dìde fún. Iná agbára tí fi ń ṣe kíni, tí fi ń connect pẹ̀lú olóore, tí fi ń connect pẹ̀lú àánú. Olúwa fi iná agbára náà dì mí lámùrè, fi dì àmọ́ mi lámùrè. Iná agbára tí ń gba lẹ́tà ayọ̀, tí ń gba kọ́kọ́rọ́ ilé, tí ń gba kọ́kọ́rọ́ mọ́tò. Olúwa fi dì èmi àtàwọn mi lámùrè. Mìkà oríkà sárìkà oríkà sàǹdàkà.
Ìsirikúríkà ṣìmà, iná agbára tó fi ń ṣíwèé ìrántí kàn mí. Ah, Olúwa, tó fi ṣíwèé ìrántí kan ọmọ mi, Olúwa fi dì wá lámùrè tọmọtọmọ tọkọtaya ọmọ mi. Olúwa fi dì wá lámùrè. Iná agbára tó fi ṣíwèé ìrántí kàn wá, Olúwa fi di ẹnìkọ̀ọ̀kan lámùrè lórí prayer line lọ́lọ́lọ́bà màkàórí kẹsìmà. Àwọn nǹkan tá à ń retí látọjọ́ pẹ́ tó máa tẹ̀ á lọ́wọ́ pẹ̀lú àṣẹ rọrùn, Olúwa fi iná agbára dì wá lámùrè, fi dì mí lámùrè, fi dì ọmọ mi lámùrè, fi dì ọmọ ọmọ kọ́mọ ya mọ́ lámùrè. Màkàórí kẹsìmà, ìsíríkúrí kẹsìmà, màkúrí kẹsàríkà oríkà màkúrí kẹsìríkúrí kẹsìmà, ìsíríkà oríkà santa kóríkà ṣìmà, múríkà sáríkà oríkà santa oríkà ṣìmà, múríkà sáríkà oríkà sìmà. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, iná agbára tí kì í ṣe kòǹgẹ́ ibi, tí kì í ṣe kòǹgẹ́, tí kì í kúkú àìsànjọ́, tí kì í wọnú àìsàn, tí kì í wọnú ogun, Olúwa fi di iná agbára náà, Olúwa fi dì mí lámùrè tọmọtọmọ tilétilé mi. Iná agbára ààbò tó dájú, Olúwa fi dì mí lámùrè. Ó yẹ gbàdúrà. Iná agbára ààbò tó dájú, Olúwa fi dì mí àtàwọn mi lámùrè. Tí kú rí tó ń sá, táìsàn rí tó ń sá, tíbi rí tó ń sá, tí kì í ṣe kòǹgẹ́ bí, Olúwa fi dì mí lámùrè tọmọtọmọ tilétilé mi. Ó yẹ gbàdúrà ẹ̀. Olúwa fi dì mí lámùrè. Iná agbára, iná agbára, iná agbára má fọkàn mọ́ mi ní ṣe, Olúwa fi dì mí àtàwọn mi lámùrè. Iná agbára tó pé ibikíbi tí bá ti tẹ̀, ẹ máa máa gbà fún mi. Olúwa fi dì mí lámùrè. Ìsíríkà oríkà símà. Iná agbára, iná agbára, iná agbára tí ń bẹ̀rẹ̀ Ọlọ́run rìn tí dópin. Iná agbára tí kì í bójú wẹ̀yìn, màkà oríkà símà. Iná agbára tí kì í ran ẹ̀yìn Ọlọ́run lọ́wọ́, Olúwa fi dì mí lámùrè tọmọtọmọ tilétilé mi. Olúwa fi dì wá lámùrè, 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 Olúwa fi dì wá lámùrè. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus' name, fire. The last prayer bẹ́ẹ̀ ni ẹ já lọ síwájú Ọlọ́run. Kí lẹ fẹ́ kí a ti gba agbára yẹn o? Iná ẹ ti ń jò nínú ayé wa o. Kò sí agbára tó lè dí wa lọ́wọ́ mọ́ o. Kò sí ìdààmú nínú ayé wa. Ẹ wá béèrè nínú Ọlọ́run nínú oṣù yìí gangan, Olúwa, bó ṣe dì mí ní àmùrè agbára, ṣó ń báyìí fún mi. Béèrè ohun tó fẹ́ o. Ṣó ń báyìí fún mi nínú oṣù yìí? Mo fẹ́ gbégbá ọpẹ́, mo fẹ́ yẹ̀yàn Ọlọ́run lógo. Ṣé lẹ́tà ayọ̀ ló ń retí ni? Ọmọ ló ń retí ni? Ó wà nínú oyún ni? Sọ fún Ọlọ́run. Agbára Olúwa sọ̀m láyà tàlàfíà, òun retí lẹ́tà ayọ̀. Olúwa fi lẹ́tà ayọ̀ mi lé mi lọ́wọ́ nínú oṣù yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, fọláfọ̀ rẹ nínú ayé mi, torí pé ó ti fi agbára dè mí lámùrè, kò sóhun tó lè gbọ́dọ̀ di lẹ́tà ayọ̀ mi lọ́wọ́. Ó fẹ́ ra ilé ní, béèrè fún kọ́kọ́rọ́ ilé. Ó fẹ́ ra mọ́tò, béèrè. Ó nílò ọmọ, sọ fún Ọlọ́run. Olúwa ró mi ní, Olúwa bẹ̀ mí wò, ó fún mi ní ọmọ tuntun. Olúwa, sọ fún Ọlọ́run kí ló fẹ́. Lẹ́tà iṣẹ́ rere ní, sọ fún Ọlọ́run. Ìsíríkà oríkà sáríkà oríkà síntò oríkà ṣìmà. Àlàáfíà ló fẹ́ ní, sọ fún Ọlọ́run. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, torí pé ẹ ti fi agbára mi, gbogbo agbára ẹ ti fi dì mí lámùrè. Ọlọ́run alágbára, ẹ ti fi agbára dì mí lámùrè àtẹ̀mí àtàmọ́ mi. Kò sóhun gbogbo ohun tí mo nílò ní ayé tí agbára yóò lè ṣe fún mi. Ọlọ́run alágbára, fi agbára ṣe ohun tuntun fún mi. Fi ọwọ́ agbára ṣe ohun tuntun fún àmọ́ mi. Fi agbára rẹ ṣe ohun tuntun fún mi nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Fi agbára rẹ fi gba ìtọ́ mi fún mi níbikíbi tó hà sẹ́ lọ́wọ́ àtọ́ fi àtọ́ mi ṣọlá. Fi ọwọ́ agbára rẹ lọ gbẹ tọ́ mi fún mi, ẹ̀tọ́ àmọ́ mi lọ gbà jáde. Ọwọ́ agbára rẹ tẹ́tí náà, agbára tẹ́tí dá sínú ayé mi, sínú ayé àmọ́ mi, jẹ́ kí èmi àtàmọ́ mi kárí ògo wa lọ. Màkàórí kẹsí màá gbogbo tó tọ́ sí mi, tó tọ́ sí àmọ́ mi nínú oṣù yìí, Olúwa fi máa lé mi lọ, fi máa lé àmọ́ mi lọ́wọ́. Olúwa jọ̀ọ́, agbára ṣàṣẹ ìyanu ẹsẹ̀kẹsẹ̀, agbára tí ń jókòó dìde, agbára tààrọ̀ fi rìn, agbára tí ẹ̀jẹ̀ afọ́jú fi rìn rán, agbára tágùnkùn fi rìn, agbára tágùn fi tàn lábọ̀ sí. Olúwa túlẹ̀ mi lórí, túlẹ̀ mi lórí. Iná agbára tí ìránṣẹ́ yóò fi dín ńlá tó fi lókìkí, Olúwa túlẹ̀ mi lórí. Iná agbára tí mú ìtumọ̀ pín, tí mú ìmísí mi sẹ́ oríkà síríkà oríkà símà kọ́mọ káoríkà síríkà oríkà santa kakúkú mà káoríkà santa oríkà ṣẹ́mà. Iná agbára tí ń bèrè tí ń rí gbà lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa dá sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi. Olúwa wọ̀ mí agbára, má fọkàn ọmọ mi ṣe, má rí mi fi agbára má ṣe ní wọ́n ṣe. Agbára tí ń bèrè tí ń rí gbà, Olúwa gbé wọ̀ mí tọmọtọmọ tilẹ̀tilẹ̀ mi. Agbára tó ń ṣe kóńkì rẹ̀ tirẹ̀ ń ṣe kóńkì, Olúwa gbé wá fún mi. Olúwa, agbára tí ń ṣe kóńkì Olúwa dá sínú ayé mi àti màtá mọ́ mi. Olúwa rọ̀ mi àtàmọ́ mi ní agbára. Agbára tó gbólógbó lè di tèmi tọmọtọmọ tilétilé mi. Olúwa fi rọ̀ mi. Iná agbára, iná agbára tó ti pé lápẹta tó ń borí àpẹta ayé, tí ń borí àpẹta òkùnkùn. Olúwa dá sínú ayé mi àti màtá mọ́ mi àtọmọ ọmọ kọ́ máa yá mọ́. Olúwa rọ̀ èmi àtàmọ́ mi ní agbára ṣerere. Rọ̀ èmi àtàmọ́ mi ní agbára tí rí àánú gbà. Rọ̀ èmi àtàmọ́ mi tí rí àánú gbà ní gbogbo ọ̀nà. Rọ̀ èmi àtàmọ́ mi ní agbára tí rí ojú rere yín gbà. Olúwa dáná agbára sínú mi. That's not me. Olúwa béèrè, béèrè, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àsọ fún Ọlọ́run pé Olúwa yà mí lẹ́nu, mo fẹ́ gbégbá ọpẹ́ níjọ́ Friday. Mo fẹ́ jẹ́rìí sí tóbi agbára ẹ̀ Friday. Olúwa ṣe ó báyìí fún mi kó tó di Friday. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Sọ fún oṣù òmìnira lélẹ́yìí. Sọ fún ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Makaurika sirika urika zanda kaka kuma kurika zanda kurika jema isiri kurika shema kaurika zanda kurika barika zanda kaka kuma kaurika zanda kurika barika zunturika shema kaurika zanda kurika shema isiri kaurika sarika urika zunturika jema. Gbogbo agbára tí gbogbo ọtí bí ọ̀tá ṣubú lójú olójà là. Olúwa dá sínú ayé mi, dá sínú ayé mi, dá sínú ayé mi. Olúwa dá sínú ayé mi. Iná agbára tí kì í mọ ìpọ́njú tí gba ìpọ́njú táyé kiri mu, dá sínú ayé mi, dá sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi náà mọ ya ní ọmọ ọmọ kan máa yà mọ́. Olúwa dá sínú ayé wa. Olúwa dá sínú ayé. Sọ fún Ọlọ́run, Olúwa mo ṣe gba iná agbára gbogbo ìran ọ̀dà láòdì nínú ayé mi. Iná agbára Ọlọ́run là ó yá gbé wọn mì. Gbàdúrà ìyàlá tó ńlá tó ń bà lẹ́rù yẹn, ó ti gba iná. Sọ fún Ọlọ́run, iná agbára gbé wọn mì, gbé wọn mì. Sọ fún Ọlọ́run gbogbo ẹ̀mí àìmọ́ tó má mi gbélé torí pé ó ti gba agbára pàṣẹ, iná sọ̀kalẹ̀, Olúwa jó wọn run. Gbogbo ayán òkùnkùn ní gbogbo agbára òkùnkùn tó di gbogbo agbára ẹ̀mí àìmọ́ tó di ayán, tó di ejò, tó di tó ta aláǹtakùn, tó di ẹranko òkùnkùn tó bá mi gbélé tí mi ò rí. Ó yá, iná agbára sọ̀kalẹ̀, jó wọn run, jó wọn run. Gbogbo ẹ̀yin agbára ilé làpò tí ń jókòó dèdí tó ń dí ire mi lọ́wọ́, ó yá, ò lè dí ire mi lọ́wọ́ nínú oṣù October yìí. Iná sọ̀kalẹ̀ kó jó ẹ run in the mighty name of Jesus Christ. Nínú cupboard mi ló wà ní nínú yàrá, ní gbogbo yàrá tó ń bẹ nínú ilé mi, lókè nísàlẹ̀ ní nínú ilé àwọn mi, gbogbo alágbára tó ní ilé làpò tí ń jókòó dèdí rọ̀jò náà lé wọn lórí. Ó ti di alágbára, iná sọ̀kalẹ̀, jó wọn run, jó wọn dẹ́rú. Ìsíríkà oríkà sáríkà oríkà sáríkà oríkà sọ́ńtòríkà ṣèmà ìsíríkà oríkà sọ́ńtòríkà ṣèmà káoríkà símà. Gbogbo ṣọ́ọ̀kùkù tó ń bẹ nínú ilé mi, sọ fún Ọlọ́run, mi ò mọ ẹni tó ń bá wí o. Gbogbo ṣọ́ọ̀kùkù àṣeparí òkùnkùn tó ń bẹ nínú ilé mi, níbikíbi tó wà níbi kọ̀lọ̀fín, iná ṣàwárí ẹ̀, jó wọn run, jó dẹ́rú. Ò lè bá mi gbélé mọ́, mo ti gba agbára. Gbogbo ẹ̀yin agbára tẹ̀ ń bẹ nínú ilé mi, tẹ̀ ń dí ayọ̀ mi lọ́wọ́, tẹ̀ ń dí ilé mi lọ́wọ́, tẹ̀ ń dí ìgbéga mi lọ́wọ́, ó yá, iná Ọlọ́run sọ̀kalẹ̀, jó wọn run, jó wọn run, jó wọn dẹ́rú. Nínú ilé àwọn mi lẹ wà ní àwọn tó wà tó sọ wà lọ́nà jíjìn, gbogbo ẹ̀yin alágbára tẹ̀ yí wọn ká, iná sọ̀kalẹ̀, jó wọn dẹ́rú. Múríkà sáríkà oríkà símà. Gbogbo ẹ̀yin àlejò ọ̀ràn, gbàdúrà yẹn. Mímẹ́ tó ń bá wí, àlejò ọ̀ràn tó ń bá mi gbé, tó bá mi sùn, tó bá mi jí, iná Ọlọ́run sọ̀kalẹ̀, jó wọn run. Mo ti di alágbára, ò lágbára lórí ilé mi mọ́. Mìkà oríkà síríkà oríkà símà. Ẹ̀yin àlejò ọ̀ràn, kí lẹ̀ ń wá? Iná sọ̀kalẹ̀ kó jó irun. Màkà oríkà símà múríkà sáríkà oríkà símà. Sọ fún Ọlọ́run, ìwọ ojú òkùnkùn tó monitor eré mi, ó yá, máa fọ́, máa fọ́. Ọmọ aláṣẹ ní ẹ pàṣẹ. Ó yá, máa fọ́, ó yá, máa fọ́, ó yá, máa fọ́. Gbogbo ẹnikẹ́ni tó jókòó sínú agbára òkùnkùn tó ń fi ibi wá mi kiri, ó yá, ìdáná kó bọ́lé ẹ lórí. Ó ti gba agbára, Ọlọ́run ti dẹ̀ lámùrè. Gbàdúrà. Ìwà alágbára tó jókòó níbi ìkan nínú agbára òkùnkùn tó ń ta fà sínú ìmọ́lẹ̀ mi, ta fà sínú ìmọ́lẹ̀ ìdílé mi, iná sọ̀kalẹ̀, ó yá, ṣàwárí ẹ̀, jó wọn run. Gbàdúrà yẹn. Ìdílé ìyá mi ló wà, ìdílé bàbá, ìdílé ọkọ ni, iná Ọlọ́run wárí, ó yá, jó wọn dẹ́rú. Isirikurika shima kaurika sarika maurika sirika urika sima makaurika sima. Ẹ̀yọ́wọ́, ẹ̀yọ́wọ́ lọ́rọ̀ mi o. Ẹ̀yọ́wọ́, ẹ̀yọ́wọ́ lọ́rọ̀ mi. Ẹ̀yin òkùnkùn àgbáyé o, ẹ̀yọ́wọ́ kíákíá. Ẹ̀yọ́wọ́, ẹ̀yọ́wọ́ lọ́rọ̀ wa o. Ẹ̀yọ́wọ́, ẹ̀yọ́wọ́ lọ́rọ̀ wa. Ẹ̀yin òkùnkùn àgbáyé, ẹ̀yọ́wọ́ kíákíá. Gbogbo ẹ̀yin òkùnkùn àgbáyé tẹ́ ń yọ ayé mi àtàwọn mi lẹ́nu, àtẹnìkọ̀kan lẹ́nu, ẹ gbọ́rọ̀ Olúwa, ikú kó máa yọwọ́ yín tẹ́ bá kọ̀ tẹ́ bá jáwọ́. Mo pa á láṣẹ ni, yes. Mo lo májẹ̀mú ìpè, mo dúró, mi ò dá dúró. Mo dúró lórí àpáta ayérayé tí ń ṣe Jésù Kristi. Mo fẹ̀yìntì àgbélébùú.
Mo sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run àlà, ẹ ṣàmì bí àlàyé ọkàn. Gbogbo ẹnikẹ́ni tó ń bẹ nínú agbára òkùnkùn, gbogbo ẹnikẹ́ni tó fara ti ògiri, gbogbo ẹnikẹ́ni tó fara ti igi, gbogbo ẹnikẹ́ni tó fara ti ọ̀gẹ̀dẹ̀, gbogbo ẹnikẹ́ni tó fara ti ẹ̀mí òkùnkùn, ẹ̀mí àìmọ́ tó ń sáré wa kiri lónìí, ikú kò yọ yín lọ́wọ́ iṣẹ́ lórí ayé wa. Ìsíríkà oríkà sáríkà oríkà zanda koríkà tábà kọ̀ tẹ́lẹ̀ ní jáwọ́. Èyí tí ẹ̀ mú ẹjọ́ lọ sínú agbára òkùnkùn, ẹ̀ lágbára lórí ayé wa mọ́, torí pé Ọlọ́run ti rú èmi ayọ̀, ti rú wa ní agbára, àtàwọn àtọmọ wa àti ilé wa. Máoríkà síríkà oríkà símà, ikú kò yọwọ́ kúrò lọ́rọ̀ ayé wa, torí pé a fẹ́ ṣeré lóṣù yìí. Gbogbo àwọn ọmọ ìjọ ìfẹ́ ṣeré lóṣù yìí, èmi àtàwọn ọmọ mi náà fẹ́ ṣeré lóṣù yìí. Gbogbo èyí tẹ̀ ń díre wa lọ́wọ́, tẹ̀ ń dí ayọ̀ wa lọ́wọ́, ikú kò yọwọ́ kúrò nínú ọ̀rọ̀ ayé wa. Èyí tẹ̀ kọ̀ tẹ́lẹ̀ ní jáwọ́, ikú kò yọwọ́ yín kúrò lọ́rọ̀ ayé wa, kúrò lọ́rọ̀ ayọ̀ wa, kúrò nínú ìṣeré wa láti òní lọ, in the mighty name of Jesus Christ. Ìsíríkà wúríkà ṣèmà káwúríkà zintoríkà ṣèmà. Gbogbo ẹ̀yin alágbára ayé mi, ayé àmọ́ mi, ayé ọmọ kan máa yá mọ́, ayé ẹnìkankan wa tá à ń bẹ lábẹ́ pírẹ́lẹ̀ àwọn tá à máa wò ni. Gbogbo alágbára tó ní kò sáì kiri wa kó tẹ̀ wá lọ́wọ́, ẹ gbọ́rọ̀ Olúwa, ikú kò yọwọ́ kúrò lọ́rọ̀ ayé wa in the name of Jesus Christ. Ọ̀run kò kọlù yín in the mighty name of Jesus Christ. Gbogbo ẹ̀yin ọfà òkùnkùn tó ń fà wá lọ síbi, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ lágbára lórí ayé wa, iná kó sọ̀kalẹ̀ kó jó wọn run in the name of Jesus Christ. Ìsirikúríkà ṣèmà káríkà ṣèmà. Ẹ̀yin ọfà òkùnkùn tẹ́ ń darí wa síbi tí bí wà, ẹ gbọ́rọ̀ Olúwa. Tẹ́ ń darí àmọ́ wa, ọkọ aya wa síbi tí bí wà, ẹ gbọ́rọ̀ Olúwa, iná orí pẹpẹ kó jó yín run in the mighty name of Jesus Christ. Láti òní lọ, ọ̀tá kó yọ kúrò lọ́rọ̀ ayé wa, òkùnkùn kó yọ kúrò lọ́rọ̀ ayé wa, ká da lágbára bí Ọlọ́run ṣe dáná agbára sínú ayé wa, ká lọ ṣe rere. Ogun ojú ojàlá àti da ṣẹ́gun, gbogbo ọ̀tá wa ti dẹni àwátì in the name of Jesus Christ. Lẹ́tà ayọ̀ wa kó tiẹ̀ wá lọ́wọ́. Bọ́lọ̀ ń ṣe ró wa ní àmùrè agbára, ká máa gba lẹ́tà ayọ̀ wa, ká máa gba lẹ́tà ìṣeré, ká máa gba kọ́kọ́rọ́ ilé wa, kọ́kọ́rọ́ mọ́tò wa. Màkàórí kàsí kọ́kọ́ ẹ, mo gbàdúrà lẹ́tà iṣẹ́ rere ká máa gbà á. Ọkọ rere, aya rere, kọ́nà kó máa yàn fún wa. Kò sí ìdíwọ́ ìdènà fún wa o. Èmi àtẹ̀yin ire kàn kí oṣù yìí tó parí, a ó yin Ọlọ́run lógo. Ẹnìkankan á la máa yin Ọlọ́run lógo, torí pé àkọ́ yìí pé ayọ̀ wa dé, kò dẹ̀ sẹ́ni tó lè di ayọ̀ wa lọ́wọ́. Ẹ̀yin tó ń bẹ ní ìdìbò àìsàn, tó ń bẹ nínú àìsàn kan, àìsàn kejì, ẹ gbọ́rọ̀ Olúwa. Bí Ọlọ́run ṣe dáná agbára sínú ayé yín, àìsàn ń pòórá lọ́wọ́lọ́wọ́ báyìí in the name of Jesus Christ. Ogun yẹn di àwátì. Àánú Ọlọ́run fọhùn nínú ayé wa, ọ̀nà ńlá fún wa in the name of Jesus Christ. Gbogbo ẹ̀mí tó ń bá wa gbélé tọ́lọ́run ti dáná sun, wọn ò ní gbérí mọ́ o. Gbogbo ẹ̀mí aláìmọ́ tó ń bá wa gbélé, iná kó run wọ́n dànù. Ẹ̀yin aláǹtakùn, ẹ gbiná sọnù. Ẹ̀yin ayé òkùnkùn, ó yẹ ẹ gbiná sọnù. Ẹ̀yin ẹ̀mí àìmọ́, ẹ̀yin aláǹbẹ̀rẹ̀ tẹ̀ ń bá wa gbélé tá a mọ̀, tó ń yọ wọnú ilé wa, yọ wọnú yàrá wa, níbikíbi tá a wà tẹ́ ń ṣe ibi, ó yá, ẹ gbiná sọnù. Láti òní lọ, a bọ́ kúrò lọ́wọ́ ogun jíjà. Ìpọ́njú dópin nínú ayé wa, ìṣòro dópin nínú ayé wa. Tí n bá rí ẹnikẹ́ni láàrin wa tó rí pé ó máa ń kó káàtà lójú oorun, gbọ́rọ̀ Olúwa. Gbogbo ogun ìpọ́njú nínú ayé wa, ó yá, kó gbiná sọnù in the name of Jesus Christ. Àlá ibi, ìran ibi lórí ayé wa, ẹ̀jẹ̀ Jésù kò ṣì dànù. Búburú kan ò ní ṣubú lu ẹnikẹ́ni nínú wa, àrùnkárùn kan ò ní súnmọ́ wa. Mo gbàdúrà, ẹni agbára Ọlọ́run àlà kó máa wa ọkọ̀ ayé wa. Gbogbo ẹnikẹ́ni tó ń bẹ nínú ọkọ̀ ayé wa tó ń dìwà láyọ̀ Ọlọ́run lọ́wọ́, kó gbọ̀run kó yọ sọnù in the name of Jesus Christ. Láti òní lọ, ká ṣe rere, ká rí àánú gbà o. Àánú ti fọ́ nínú ayé wa. Ire ayọ̀ akọ́ pé a fi ire fún olùfẹ́ lójú oorun, lójú oorun wa lónìí, kọ́nà kó fi ire fún wa. Gbogbo ẹ̀tọ́ wa tó ti gbà lọ, kó lọ́ọ́ kó gbà padà fún wa in the name of Jesus Christ. Gbogbo ẹ̀tọ́ wa, tọmọ wa, tọkọtaya, ní agbára Ọlọ́run alààyè tá gbà lọ́wọ́ kó dá padà fún wa in the name of Jesus Christ. Ayọ̀ ní tiwa lóṣù yìí o. A sinmi lọ́wọ́ ogun jíjà, ayọ̀ ló kù fún wa láti máa yọ̀. Bẹ́ẹ̀ ni ó rí. Àṣẹ ọ̀run ti gàn. Èyí tí ẹ̀ ń wọ́ ọmọ, agbára Ọlọ́run tẹ́ gbà lónìí kó sọlẹ̀ ń re sínú yín. Ẹ̀yin tẹ́ wà nínú oyún, agbára Ọlọ́run tẹ́ gbà lónìí kó sọ yín láyọ̀ àtàláfíà in the mighty name of Jesus Christ.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wáṣẹ́, ó yá, lọ́sẹ̀ gangan kọ́sẹ̀ tó parí, kọ́lọ́run kó yà yín lẹ́nu.
Àmín.
Àwọn iṣẹ́ tó fẹ́ ṣe interview lọ́sẹ̀ yìí, mo gbàdúrà ogun ọ̀run kó darapọ̀ mọ́ ẹ, kó ṣàṣeyọrí, kó wá yin Ọlọ́run lógo in the mighty name of Jesus Christ. Ẹnì kọ̀ọ̀kan wa, látòrí wa, àtọmọ, àtọkọ, àtaya, oṣù yìí oṣù yanu ni o, oṣù ìgbéga ni, oṣù ẹ̀rí ni, bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Agbára tó bá bí àdúrà ẹ̀ wò, àrà náà kó sán pa wọ́n, òjò ìbínú Ọlọ́run kó rọ̀ lé wọn lórí. Àtàwọn tá ti wà lábẹ́ prayer yàtá tá ì máa wò ó bá ṣe ń gbọ́, kí agbára Ọlọ́run yẹn kó jọba, kó máa fa hàn nínú ayé wa, ká sì máa jẹ́ ká máa jẹ́rìí. Àwa lè rí kọ́ o. Àdúrà wa ti gbà o, ó ti dára fún wa o. A máa sùn, a máa jí láyọ̀.
Àmín.
Bí Ọlọ́run ṣe dá ìkólọ Dáfídì padà lójú oorun wa, lójú àlá lónìí, ìkólọ wa pátá, Olúwa kó dá padà fún wa.
Amen.
Olúwa kó gbà fún wa. Bẹ́ẹ̀ ni ó rí ní orúkọ tí Bàbá àti tọmọ
Amen. Amen. Amen.
Mọ́.
Amen.
Àti mọ́.
Jésù Kristi ni mo gbàdúrà.
Amen. Amen.
Àmín.
Amen.
Àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù wọ́n.
Praise God.
Hallelujah.
Our Lord is good all the time.
I'm coming, I'm coming, I'm coming.
Ẹjẹ́ ìyá kúrò nínú mute, ẹjẹ́ àṣẹrọ̀fẹ́ papọ̀, ó ti dára fún wa. Ìyẹ̀ wa sì ti kú lórúkọ Jésù.
Amen.
Àmín.
Oore ọ̀fẹ́ Jésù.
Ìfẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ tí máa tọ́lọ́run àti ìdàpọ̀ tí mọ́, ó ṣàpẹẹrẹ kó máa bá wa gbé láti ìsìn àti láéláé.
Ìfẹ́ mọ́ ti Ọlọ́run.
Amen.
Tó sì lé Olúwa.
Surely goodness and mercy shall follow us all the days of our life. We shall dwell in the house of the Lord forever and ever. Amen. Amen.
Forever and ever. Amen.
Akọmọ̀nà wa. Olúwa
Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àti ọmọ mi àtọkọ mi nítorí àkókò ojúrere mi àti dé. Tòótọ́ àkókò náà ti dé. In the name of Jesus. Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àtọmọ mi àtọkọ mi nítorí àkókò ojúrere mi ti dé. Ní tòótọ́ àkókò náà ti dé. Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àtọmọ mi àtọkọ mi nítorí àkókò ojúrere mi ti dé. Ní tòótọ́ àkókò náà ti dé. Yes.
Fire. Seven, hallelujah, praise God.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Nínú àti ilẹ̀ rí kan o.
Amen.
Jesus Christ, ó ti dára fún wa o.
Wrong with you.
Ẹ ṣé gan ni, mummy.
Ah.
Tí ọwọ́.